Everyone, you're welcome back to Meet Yusuf on my YouTube channel. I'm still your boy Muhammad Yusuf Aikoshi, and you're welcome back to my channel. So today I'll be taking you on a tour to my hometown at Ijio Meso, Iwajowa Local Government, Oyo State, Nigeria, where I am going to visit an amazing woman who knows how to make different types of hometown pedigree. This woman is awesome. You should enjoy this video. Check it out. Yá wa, ẹ lẹ́ wà.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ńlẹ̀ ajá yìí.
Ẹ lẹ́ o.
Ẹ rà o, ṣe dáadáa, akọjá mi.
Yes, ma.
Máa wọlé sáwọn ará.
Adúgbò mà.
Ìjàgbọ́n àgúnlóye má fàjọkìrà. Ọmọ ajá àgúnlọ́jà lówó ìwò. Igbá ògùn gbẹ̀dù bẹ́ẹ̀ ní ṣàlàgóbá.
Yes, ma.
Ọmọ ajá àgúnlọ́jà máa lànà ọmọ ìrírí tí sọkún àtẹ.
Adúgbò mà.
Mo ti ṣe ìbà lọ́wọ́ ara aṣáájú. Ntòwó ṣeré àwo.
Ẹ ṣeun mà.
Ìbà lọ́wọ́ ara àkẹyìn. Mo ṣe ìbà lọ́wọ́ òkó tó derí kodò tí òró ìbà òbò tó derí kodò tí ọ̀sẹ̀.
Ẹ wá jókòó.
Ìbà apẹ́tẹ́ ọwọ́.
Ẹ ṣeun màmá.
Mo ṣe bá apẹ́tẹ́ ẹsẹ̀. Anna ni mi, ọmọ ọba níyì. Gbówó Olúwa ní ìṣọlá kó wa. Ọlọ́run ló fún wa nípa orin. Wọ́n bá ti gbà bó ṣe pé èèyàn ni. Ṣèbọ̀ Ọlọ́run ló fún wa nípa wọ́n bá ti gbà bó ṣe pé èèyàn ni. Ọlọ́run ló fún wa ní. Èèyàn bá ṣe bí Elédùmarè kì í jẹ́ aníláárí. Ṣérú èyí ní òjé yẹn lọ́dọ̀ mi lọ́mọ ayé máa ń sọ. Ó ti ń dára látòwúrọ̀ wá.
Ọba dákun jẹ́ ó yẹ wa kalẹ̀.
Ó ti ń dára látòwúrọ̀ wá.
Ọba dákun jẹ́ ó yẹ wa kalẹ̀.
Àti rí tòwúrọ̀.
Òkun talẹ̀.
Àti rí tòwúrọ̀.
Òkun talẹ̀ ó ní ẹ àẹ́. Àlàájì Hasani ó ti dá wákà níjì ó. Ẹ̀yin náà lẹ́mọ̀ bẹ́ẹ̀ tí ń jẹ́.
Èmi náà mọ̀ mọ̀ bí mo ti ń jẹ́.
Ẹ̀yin náà lẹ́mọ̀ bẹ́ẹ̀ tí ń jẹ́.
Èmi náà mọ̀ mọ̀ bí mo ti ń jẹ́.
Ẹ̀yin náà lẹ́mọ̀ bó ti ń jẹ́.
Bí àwọn kìíní wa a fi wá kí n láìpẹ́.
Kú ọ̀rọ̀ wa.
Ẹ ṣe àdúgbò màmá.
Adélébáre, àrìnàkórè, àkọ̀yàbí, ọkọ ọba oníṣàní lẹ́sẹ̀ káṣàṣẹ. A ò nílùú gbadé òyìnbó káṣàmì ẹ̀ báyìí. Ibi tá a gbé ń jẹun, ayé ò ní ṣe é lè ní àwa níbi tá a gbé ń jẹun.
I hope you guys enjoyed this video. If you do, please kindly subscribe to my channel, like this video, and share this video. And also, follow me on Instagram at Meet Yusuf. What are you waiting for? There's more to Meet Yusuf, and I will see you in my next video. Stay blessed.